Ọlọ́run. Gbólóhùn ọpẹ́ tí mo fẹ́ ká wí nísìnyí, gbogbo wa náà lápapọ̀ wílẹ̀ kan. Èyí tọ́lọ̀ ń ṣe fún wa láyé táwa yìí kìí sábà ṣe bẹ́ẹ̀ níbòmíì. Ọ̀la ni a fẹ́ ṣe ń dá ṣe ìṣẹ́jú 10 sígbà tá a wà yìí, kò sẹ́ni tó mọ tó lè ṣẹlẹ̀.
Allahu akbar.
Àwa adájọ́ láti gbàdá ti dájọ́, ọlọ́ni kọjọ́ náà bá wa, kọjọ́ náà kò.
Alhamdulillah.
Kọ́dà ń tà níran kan ti dáadáa, ó sì tún wọlé kíjọ́ náà tó dé.
Alhamdulillah. Alhamdulillah.
Ọba tó bá wa tó bẹ́ẹ̀, kí la ṣe fọ́lọ́run tó fi ní orí bẹ́ẹ̀? Kò ní nǹkan kan tí ó gbà lọ́dọ̀ wa lẹ́yìn ká dúpẹ́ fún kò ṣe é.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run kò ṣe é.
Alhamdulillah.
Eléyìí tí ń ṣẹlẹ̀ nínú ilé wa ní àyín ń fi hàn wáyé pé ní àrà tó bá lukaluku ọmọ dá, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀san o.
Allahu akbar.
Ibi ọba wù ọmọ jà sí, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀san o. Bàbá wa, mo gbé àdúrà mi látọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin.
Sheikh.
Ẹ dákun ní ìṣẹ́jú kékeré. Káì bàbá, níjọ wọ́n ṣe announcement ní àyín, èmi náà lọ́wọ́ kádàrá kí n kọ́kọ́ sọ̀rọ̀ nígbà táfà aláya sọ̀rọ̀ tán. Ìyẹn wá ń wíńjọ́ náà wípé ìmáàmù alimu Sheikhu Dasuki.
Imamu alimu Sheikh Dasuki.
Àtọ̀lálọ́hù dáwọ́lá takàlì ìmáàmù.
Allahu dawlataka al-imamu.
Ẹjọ́ wí.
Qala Allah dawlataka al-imamu.
Bàbá wa ìmáàmù màlẹ̀, bàbá wa onínú rẹ̀, bàbá wa ara ọ̀kan ní níkàlẹ̀. Bàbá wa ìmáàmù Algambari, ẹni rẹ̀ gbogbo wọn yẹ́yẹ́. Bàbá wa Jẹ́nẹ́sì ìwà ń sọ níjọ́ náà ipé gbogbo lé ìdùnnú wa ìdé rárá kò ní sọjọ́ dùnnú. Ìjọ bàbá wa ìmáàmù àgbà tẹ́ fẹ́ kírun fún wa nílọrin níjọ́ náà. Àtà mẹ́mbàrà ìsìláàmì wíbẹ̀.
أتى منبر الإسلام من هو أهله.
Fasọ́lá Bashiru kalbashiri ìmáàmà.
البشير كالبشير إماما.
Wasawtuka masmu'un bàbá wa wa ilmuka wafirun.
صوتك مسموع وعلمك وافع.
Wa kutubatuka lehula tuhaddu ta'ama.
خطبتك الأولى تعد طعاما.
Bàbá ìmáàmù Màlẹ́ ẹ̀rí tó wá parí ẹ̀, àbá wa ń gbé fàtùbùkì fàtàbùkì òyúnú sọ lèyìnà mahabbata.
تبكي عيون الصالحين محبة. يدعون طول العمر كانوا كراما.
Pàṣíwí ni ó ti yé gbogbo àwọn àgbàlagbà níjòkó torí àsìkò ni. Àmọ́ kí ni bàbá wa Ìmáàmù Malawi, kí ni wọ́n ní wí?
دام الله حياته.
Bàbá wa gbà Ìmáàmù Walgambari, kí ni wọ́n ní wí? Bàbá wa Jánásì, kí ni wọ́n ní wí? Bàbá wa Rábànà, kí ni wọ́n ní wí? Ẹ̀yàwó tẹ́ ń lórí ọkọ tẹ́ ṣe wàlímọ̀ lénìí. Bàbá wa Ìmáàmù Gambari, ah, bàbá Magají láàyè yìí, ẹ dákun ẹ má bínú, ìfẹ́ kí kọ̀ǹtró yẹn pọ̀ iwájú àwọn àgbàlagbà mú wa. Èyí tí màá wí, gbogbo ẹni wọ́n bá ṣe ìyàwó lásìkò dáwà yìí, tó ṣe wàlímà lásìkò dáwà yìí, bọ́ bá fẹ́ kí nǹkan tó ń ṣe ní ọkálẹ́ kọ́lá àlùbáríkà, àfi kó fi nǹkan mẹ́rin lò ó kó lè bá lálẹ́. Alukurani ló sì tọ́ka wa sí mẹ́rẹ̀ẹ̀rin náà. Bẹ́ẹ̀ bá láwùjọ kan, bí ọba fi nǹkan mẹ́rin yìí lò, yóò padà tú ni. A'udhu billahi minash shaitani rajim jẹ́jẹ́. Bismillahir rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Olúwa, báyé bá ń jáyé tí gbà bá ń jẹgbà, Bukhari ọmọ Musa, dákun má ṣe jẹ́ owó.
بسم الله الرحمن الرحيم.
Má bàtà fáàmì jẹ́ Ọlọ́run. Olúwa, báyé bá ń jáyé tí gbà bá ń jẹgbà, Bukhari ọmọ Musa, dákun má ṣe jẹ́ tán láyé láyé.
أعوذ بالله من الشيطان الرجيم.
Eba.
بسم الله الرحمن الرحيم.
Àbáwá dúkọ̀ lẹ́yìn ẹ wá ń bí ń yé mi pé gbogbo ẹni bá fẹ́ ṣàyè tó fẹ́ ráyé ní gbogbo ìyàwó tí ń lọ ilé ọkọ tó fẹ́ tọ́jọ́ ń bẹ̀, gbogbo ọkọ ìyàwó tó fẹ́ gbéyàwó lè tí wọ́n fẹ́ bára àwọn kalẹ̀ yẹnyẹn lásìkò tààrà, àfikán fi nǹkan mẹ́rin kún tiwọn. Kí ni mẹ́rin náà? Wàlà ásírì. Ọlọ́run ní bọ́ bá dà sálẹ̀ báyìí.
والعصر.
Bọ́ bá dà sálẹ̀ ayé tá a wà yìí, gbogbo ń tẹ́ ẹ̀ bá ṣe mí àfikẹ́ sọ́ra o.
إن الإنسان لفي خسر.
Básàálẹ̀ ayé bá dé, bàbá wa ìmáàmù àgbà ní mọ̀lẹ́ wọ́n ní sọ fún gbogbo wa pé bọ́ bá dà sálẹ̀, kò sẹ́ni tí ò ní kó sínú ìdààmú. Ẹ sọ yẹ ìfọ̀kànbalẹ̀ tó ṣẹ́kùnú ayé mọ́lẹ̀.
والعصر.
Ẹni wọ́n bá ṣe ìyàwó lásìkò tá a wà yìí, àfáà yìí tó bímọ lásìkò tá a wà yìí, tọ́lọ̀ ń gbé sípò ọlá lásìkò tá a wà yìí, àfi kó fi mẹ́rin kún. Kí ni mẹ́rin náà? Àkọ́kọ́ ẹ̀, illal ladina amanu, ẹni wọ́n bá dúró tọ́lọ́hun pẹ̀lú tọ́lọ́hun bá ṣe fún, tọ́lọ́hun ọ̀bọ ọmọ lọ́wọ́, ó ṣe ìyàwó láàrin lọ́kọ láyà àti ìyàwó àtọkọ, ẹ fi tọ́lọ́hun bára yín lò, ẹ fi fẹ́ tọ́lọ́hun lò pẹ̀lú ara yín. Ó di méní. Gbogbo ẹni wọ́n bá lò bẹ́ẹ̀, wọ́n bá dá aláàárọ̀ yóò dà bẹ́ẹ̀ kalẹ̀.
وعملوا الصالحات.
Ẹlẹ́ẹ̀kejì, nítorí àsìkò, in tí wọ́n ṣe fún ọjọ́ pa ọ́ lẹ́kùn, ò gbọ́dọ̀ ṣe fún yà. Ìyàwó tọkọ rẹ̀ bá ń banújẹ́, tó bá ṣe ní tí ó dáa fún ọ, inú rẹ̀ ò ní dùn. Dákun, ọmọ bọ̀kọ nínú jẹ́. Ọkọ ìyàwó tíyàwó rẹ̀ bá pa ọ́ lẹ́kùn, kò ní dùn mọ́ rárá. Dákun, ọkọ ìyàwó, má bà ìyàwó rẹ̀ nínú jẹ́. Ẹ fi tọlọ́run bára yín lò. Lẹ́yìn pé ẹ fi Ọlọ́run sáàrin yín nínú tọlọ́run, ẹ má fi ìrun ṣeré o. Ọkọ máa kírun, ìyàwó máa kírun, ẹ ní Ọlọ́run lákọ́kọ́. Lẹ́yìn tọlọ́run, ẹ bára yín lò pẹ̀lú dáadáa. Kí ni dáadáa? Èyí tí wọ́n ṣe fún wa tí ó pa wá lẹ́kún, káwa náà má ṣe fún yàn. Ó di méjì. Wàtàwá sẹ́wọ́n pèlè á ìyàwó àdọ́kọ̀ bẹ́ẹ̀ bàbàrà yín ló, òdodo ni ẹbí bára yín gbé yẹ́nyẹ́.
وتواصوا.
Òdodo ni ẹbí bára yín lò. Má jẹ́ ìyàwó tí ó máa pọkọ lẹ́kún, tí ó máa dín ọkọ lẹ́yìn, tí ó máa fi ọ̀bẹ yìí jọkọ rẹ̀ níṣu. Má jẹ́ ìyàwó tí ó máa gùnrùn gùnrùn ọkọ lẹ́yìn, tí ó sì rọ́kọ̀ yóò máa ṣe bí ẹni rẹ̀. Ìwọ ọkọ náà, má jẹ́ ẹni tí ó máa jẹun tó fẹ́ níta gbangba, ó mú un tó fẹ́, ọ̀nà tó fẹ́, ó lò tó fẹ́, ó ṣe gbajúmọ̀, ọ̀njàyé, ọ̀nsàfẹ́, ó ṣe fẹ́ wúrẹ́. Ìyàwó ń bẹ nílé wọn ń sanná ní. Tó bá jẹ́ ń ta ara wálé fún ìyàwó rẹ̀ náà kẹjọ jẹ́, ẹ fi òdodo bára yín lò kẹ́lẹ́ láàárọ̀ kẹ́lẹ́ lọ́sàn-án. Níparí ẹ̀, wátà wá sáwùbì sọ́bùrù. Eléyìí ni òsí láyé máa tó da gbogbo àwùjọ rú láyé. Ẹ fi sùúrù bára yín lò láàrin lọ́kọ láyà. Ẹ bá fi wèrè wo wèrè kò ní lábọ̀. Ìyàwó àtọkọ ṣe gbọ́ báyìí. Ẹ fi sùúrù bára yín lò láàrin lọ́kọ láyà. Gbogbo ibi tí ó bá di sí sùúrù kò ní lálé. Wọ́n àti tìyàwó tí wọ́n máa jẹ́ tìyàwó, ọkọ ló ní sùúrù. Gbogbo ohun tí ń jẹ́ ìyàwó, ẹ̀yin lẹ kẹ́ ní ìfaradà. Gbogbo obìnrin tó bá ní ìfaradà yóò jèrè ọkọ, yóò sì jèrè ọmọ rẹ̀. Subhana rabbika rabbil izzati.
الرحمن الرحيم. ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن إلا الذين ظلموا منهم وقولوا آمنا بالذي أنزل إلينا وأنزل إليكم وإلهنا وإلهكم واحد ونحن له مسلمون. وكذلك أنزلنا إليك الكتاب فالذين آتيناهم الكتاب يؤمنون به ومن هؤلاء من يؤمن به وما يجحد بآياتنا إلا الكافرون. وما كنت تتلو من قبله من كتاب ولا تخطه بيمينك إذا لارتاب المبطلون. بل هو آيات بينات في صدور الذين أوتوا العلم وما يجحد بآياتنا إلا الظالمون. وقالوا لولا أنزل عليه آيات من ربه قل إنما الآيات عند الله وإنما أنا نذير مبين.
بها اذبح كل قوم تجبرت لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. Bá mi àgbà ìmáàmù ìlú àgbà fún gbogbo Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ bí ìmáàmù Ìmàlé. Bá mi ìmáàmù Ìmàlé lánàá ìmà sọ wípé aláàyá ka ááyà yìí fún wọn ká gbọ́. In tusibika hasanatun tasu'uhum wa in tusibika musibatun yaqulu qad akhadhna amrana min qablu wa yatawallaw wa hum farihun. Qul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. La yatakallamuna illa man adhina lahu ar-rahmanu wa qala sawaba. Allahumma amin. Nínú tí ń fi wọlé ní àyè lẹ́ni náà ni orin tí bàbá wa àgbà ìmáàmù ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ tí wọ́n kọ níjọ́ tí wọ́n tí mọ̀ pé kádàrá ó ṣe láwọn lórí báyìí. Níjọ́ tí wọ́n tí mọ̀ wípé kádàrá ó kò láwọn lórí báyìí. Wọ́n lọ kọrin nìna, wọ́n fi ń ṣèrántí gbogbo àwọn àgbàlagbà tó ti lọ́nú ilé. Àmọ́ ní ibi tí nǹkan dé tèmi. Wọ́n ní, Ya Rabbana ya Ilahi, ighfir li Barhama Dasuki, alhiqhu bis salihina fi zumratil mursalina. Wọ́n ní irham usula Dasuki man taba aslan imama dhukurahum wa nisahum kaza jami'al ahlina. Wọ́n ní al-Maliki ìmáàmù kún fi tharaka rahima bashiruna bashiruna bashiru rabbi bi'afani fi ma'sharil mukhlisin.
Ibi tí ti dúró lọ́nu ni mo dúró lórí Bashiru. Bashiru náà, Bashiru Rabbi ba'athanihu. Tí Bashiru nìna ń bẹ lórí ìkàlẹ̀ lẹ́nìí, mo rò pé pariwo ṣéèkù. Àṣẹ gbogbo ẹni tí ó bá dórí àpèrè náà, àfi kó jọ́mọ tí ò ní gbàgbé àná. Níjọ́ tí wọn ò tí ì mọ̀ pé kádàrá kò láwọn lórí ni wọ́n ti kọrin nìna. Bàbá wa ìmáàmù tẹ̀ní lẹ́nu bàbá mi ìmáàmù ìmàlẹ́ lọ́kùnrin ẹ̀dá pariwo ṣéèkù. Bá mi ìmáàmù ìmàlẹ́ bàbá ara òkàmí mo fi kún lẹ́nìí. Bàbá wa ìmáàmù náwó bá mi ìmáàmù ìmàlẹ́ ara òkàmí èyí ṣe tẹ́ pariwo ṣéèkù. Ìmáàmù ìmàlẹ́, ìmáàmù ìmàlẹ́ ẹni ṣéèkù. Ìmáàmù ìmàlẹ́, ìmáàmù ìmàlẹ́ ẹgbẹ́ ṣe. Ìmáàmù ìmàlẹ́ wọn mà ní kú ṣéèkù. Ìmáàmù ìmàlẹ́ kò ní mà nira ẹgbẹ́ ṣéèkù. Ìmáàmù ìmàlẹ́ yóò máa dára sí i. Báwo mi ìmáàmù àgbà ìmáàmù ìmàlẹ́ fún gbogbo ọdún lọ́la tí gbogbo agbègbè rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí ìkàlẹ̀ bàbá wa ìmáàmù lè Gàmbàrí. Mo kí ìkàlẹ̀ bàbá mi àgbà àkọ́kọ́ dókítọ́rù nínú àwọn tí wọ́n ń wé láwà ní lọ́balọ́ba, youngest, èlé pè wọ́n youngest láíláí, ẹ má jẹ́ pè wọ́n youngest. Wọ́n kí wọ́n ní kí n pè é. Bàbá mi dọ̀tọ́ọ̀rù lára bàbá wa dọ̀tọ́ọ̀rù Ajálásì láti mọ̀ wípé bí àlọ́bà lọ àbọ̀ ń bọ̀ lórí ọmọkọ wa. Bàbá wa Yusuf jẹ́ Ajálásì ìlú Ìlọrin. Wọ́n kú ọ̀n bẹ́ẹ̀ Ìlọrin ní àtúndà padà fọ́mọ rẹ̀ Hasan jẹ́. Wọ́n tún kú ọ̀n bẹ́ẹ̀. Bá mi Mujitaba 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 Muji olórúkọ Muhammad Mujitaba Muji Mujitaba Batuwe Mujitaba Ajanasi Mujitaba dòkítọ́rù àkọ́kọ́ dòkítọ́rù nílùú Ìlọrin. Ẹ má ṣe mí gbọ́, gbogbo ẹni tí bàbá wa Álímì bá wé ní láwàní, oyè rẹ̀ ó máa tẹ̀lé ti Álímì ni. Àkọ́kọ́ dòkítọ́rù nínú ìlú Ìlọrin, bàbá wa jẹ́lẹ́sì ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ já ṣe ṣéèkù. Mo kí gbogbo àwọn mọ̀yàmọ̀yà bá mi àgbà rọ́bà náà. Ọlọ́run má ṣàjárí yín pé gbogbo ẹ̀yin máyà máyà ọjọ́ ló lọ, ìbá dára jù báyìí lọ. Ẹ̀yà sallu alayhi wa sallimu taslima annabi sallu alayhi wa sallimu. Lam yakhluqil khallaqu khalqa misl annabi la khaliqahu la khuliqahu la shakilahu la asilahu la adilahu la fadilahu la qablahu la ba'dahu ta'mim annabi sallu alayhi wa sallam. Al-anbiya'u jami'uhum ahya'u lamma ata al-bayta al-muqaddas ja'u annabi salla bihim wa hum ladayhi wala kana al-imam wa kullu ma ya Mustafa sayyidi annabi Muhammadu.
رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. اللهم اجعلنا جميعا من المفلحين في الدنيا والآخرة. آمين.